Màmá, ẹ gbójú sókè, ẹ wo kámẹ́rà. Wọ́n ní wèrè ni yín. Ẹ dáhùn, ẹ sọ̀rọ̀ sókè. Àwọn èèyàn ò gbọ́n tẹ́ ń sọ. Ah, ṣé kán dáwọ́ jọ fún yín ni? Wọ́n ní wèrè ni yín. Kí wá ni yín? Kí ni yín?
Ẹ sọ̀rọ̀.
Mo fẹ́ lọ ra nǹkan ọbẹ̀ ni.
Níbo?
Láti Amúlòkó mo ti ń bọ̀.
Láti ibo lẹ́lẹ́ tí ń bọ̀?
Amúlòkó.
Ọ̀dà ẹ bẹ́ẹ̀ tí ń wò wá yìí ketekete, agbègbè Alágọ̀ọ́ la wà yìí lápáta nílùú Ìbàdàn, níbi tí wọ́n ti kẹ́fìn afurasí ajínigbé eléyìí tí ó múra bíi wèrè. Bẹ́ẹ̀ bá ń láǹfààní àti máa wò wá ketekete, ẹ̀yin náà lè share rẹ̀ kí ọwọ́ lè tẹ àwọn tí wọ́n jẹ́ àwọn tí ọ̀rọ̀ kàn kán lè wá ṣe ìgbésẹ̀ tó tọ́ àtẹlẹ́yìí tó yẹ, torí bí a bá kú òun bí àwọn aládùúgbò gan ò ní jẹ́ kó kàn lọ bẹ́ẹ̀. Ọwọ́ ti bà á lóòótọ́, wọ́n sì ti fún un ní dẹ̀ǹdẹ̀ ìyà, ṣùgbọ́n kò tó, torí irú àwọn nǹkan báyìí tá a bá wá nǹkan ṣe sí i, irú ẹ̀ ò ní yé máa ṣẹlẹ̀ sí i láwọn agbègbè wa, pàápàá jùlọ àsìkò táwọn ọmọ ń gbọludé láti ilé ẹ̀kọ́ ni eléyìí tó sì jẹ́ wípé àfi kí Ọlọ́run kó máa ṣọ́ gbogbo wa. Bẹ́ẹ̀ tí ń wò wáyé, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀, ẹ sì máa bá wa share rẹ̀ pẹ̀lú. Adédàmọ́lá Olóyèdè ọmọ bàbá olómi èlò kọ tèmi ń jẹ́. Màmá, ó yẹ gbójú yín sókè, àwọn ọmọ Nàìjíríà fẹ́ rojú yín. Kí ló dé tẹ́ wá ń yọ mi lójú tẹ́ ń yọ? Kí ló ṣáà ti fọwọ́ kàn yín ni? Ẹ sọ̀rọ̀. Wọn ìfọwọ́ kàn yín, ta ló ràn yín níṣẹ́?
Mo fẹ́ lọ ra ọbẹ̀ ni.
Ẹ fẹ́ lọ ra nǹkan ọbẹ̀ níbo?
Amúlòkó.
Lámúlòkó. Bó lẹ ṣe dé bí, bó lẹ mọ̀ tẹ́ ẹ wà yìí?
Mi mọ orúkọ bíbá yìí.
Ẹ mọ orúkọ bí?
Bẹ́ẹ̀ mo kàn ní pé mi mà bóyá mo fẹ́ gbà ta ta mo fẹ́ gbà mi wà má bòjá mo jáde lè sagbolé.
Ẹ jáde ságbolé.
Mi mọ orúkọ agbolé tí mo jáde tí mi sì mọ nọ́mbà.
Ẹ sì mọ nọ́mbà.
Amúlòkó mo sì fẹ́ jáde.
Ṣé kán dáwọ́ fún yín kí ẹ lè mọ ibi tẹ́ ẹ wà?
Rárá sà.
Kán dáwọ́ fún yín lẹ́ẹ̀fì mọ ibi tẹ́ ẹ wà.
Rárá sà. Má bínú sà.
Ta ló ràn yín níṣẹ́? Ẹgbẹ́nu sọ̀hún, ta ló ràn yín níṣẹ́? Ẹ dáhùn. Ta ló ràn yín níṣẹ́ tẹ́ ń ṣe yìí? Kò sí. Gbogbo ohun tẹ́ ẹ kó rọra yìí, ó yẹ mọ́ túlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ó ti jẹ́wọ́.
Wọ́n
Fídíò wà bí o, ó ti jẹ́wọ́ láìpẹ́ tẹ̀lé lè náà.
Ta ló ràn yín níṣẹ́ bẹ́ẹ̀ ṣe ń tú àwọn tó wà lọ́wọ́ yín?
Ríǹgì ẹ̀ ẹ̀ jù sílẹ̀ lẹ̀.
Ẹ kàn ra gbélé ń tiyín. Màmá, èwo ń gbogbo eléyìí, ẹ máa tú lẹ́yọ kọ̀ọ̀kan.
Ó sì wà ń bẹ̀, àmú ti rí observation matter. Àbí ìtẹ̀ wakọ́ nìyẹn.
Yes sir. Kí ni gbogbo ohun tó wà ń bí yìí? Ó yá, ẹ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Kílẹ̀ ẹ kówó bẹ̀, ẹ kó ọṣẹ síbẹ̀, ẹ sì sọ pé ẹ kì í ṣe wèrè, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ó yá, kí ló wà nù bí? Kí ló wà nù ọ̀rá? Ẹ má fọwọ́ kan o. Inú ọ̀rá yìí, kí ló wà ń bẹ̀? Ọ̀rá, ẹ má fọwọ́ kan o. Kí ló wà ń bẹ̀? Màá ní ká dági fún yín.
Mo ṣe ilé.
Ẹ wọlẹ̀, tẹ́ ẹ bá fọwọ́ kàn, wọ́n á figi fọ́ orí yín sìn. Nínú ọ̀rá ń bí, kí ló wà ń bẹ̀?
Ọ̀rá ẹ̀.
Kí ló wà ń bẹ̀?
Fúláwà.
Fúláwà.
Fúláwà mo gbé síbẹ̀.
Eléyìí ńkọ́? Ẹ má fọwọ́ kàn.
Para.
Ìpara àti kíni?
Para àti ríǹgì.
Àti ríǹgì. Kí lẹ fi síbẹ̀?
Ríǹgì ọwọ́ mi tèmi ni.
Ríǹgì ọwọ́ yín ni. Tẹ́ fi ń ṣe kíni?
Mo ń kì bọ́wọ́.
Tẹ́ fi ń ṣe kíni?
Mo ń kì bọ́wọ́.
Ọ̀là ẹ̀jẹ̀ kan yá wa nígi kan gbà yẹn, bóyá tá a bá logi.
Ẹ fún wa ní, ẹ bá ń wá gidi mẹ́ta, ẹ máa mú ẹ̀rọ orí ẹ pé.
Bẹ́ẹ̀ ṣe ń wò wáyé, ẹ máa bá wa ṣí ààrẹ. Afurasí ajínigbé tí wọ́n mú lágbègbè Alágọ̀ọ́ lápáta ìlú Ìbàdàn lélẹ́yìí. Àwọn ẹni bí fàpòsùn fọkọ́ rí, àwọn èèyàn ẹni bíi tí ń pọnmọ́ re balùwẹ̀ ẹ̀, wọ́n rí pé àwọn ọmọ ti gbọ́ludé, wọ́n sì ń wá àwọn agbègbè tó dá tí àwọn òbí wọn ò ní sínlé, tásìmọ̀ pé àwọn ọmọ ọmọ ṣeré pa.
Ẹ gbọ́, ẹ gbójú yín sókè báyìí káwọn ará Nàìjíríà ó lè rojú yín dáadáa. Kí lẹ pé ta lẹ pó ràn yín? Ẹ ti dárúkọ ẹni tó ràn yín lẹ́ẹ̀kan. Ta ló ràn yín? Ta ló ràn yín?
Ẹ̀fúrà mi.
Ta ló ràn yín? Ẹ má jẹ́ n béèrè lẹ́ẹ̀kan sí i. Ta ló ràn yín?
Ọkọ mi.
Ọkọ yín?
Bẹ́ẹ̀.
Kí lorúkọ ọkọ yín?
Ọmọ dáàdì wa mò ń pè.
Kí lorúkọ ọkọ yín?
Kọ́lá.
Ọmọ àwọn tó dúró tiẹ̀ yìí.
Kí lẹ porúkọ ọkọ yín? Kí lẹ porúkọ ọkọ yín?
Kọ́lá.
Níbo lọkọ yín wà?
Kàbàtàrì.
Mí gbọ́.
Kàbàtàrì.
Ẹ sọ̀rọ̀ sókè. Bàkátàrì. Ibẹ̀ lámúlòkọ lẹ ti débí.
Ẹ Amúlòkó ni.
Bó ni Amúlòkọ àti Bàkátàrì ṣe papọ̀?
Kàbàtàrì.
Bẹ́ẹ̀ tí wẹ́ẹ́ mọ̀ sí ẹ̀ ọmọ Nàìjíríà, àwọn ẹni bí rèé. Kí ló kọ ti yín gangan nísàn?
Tósìn.
Tósìn kí ni?
Tèmítọ́pẹ́.
Ẹ ti ń parọ́ mọ̀mọ́. Ṣé ká dági fún yín?
Aládàdì.
Ẹ ní sùúrù, ẹ fún mi ìṣẹ́jú 5. Bàkátàrì àtàmúlòkọ ẹni ò papọ̀. Ẹ wá ní orúkọ yín, kí lẹ pè é?
Tósìn.
Tósìn kí ni?
Tèmítọ́pẹ́.
Tósìn.
Tíun Tèmítọ́pẹ́.
Wọ́n á dági jọ fún yín, mò ń sọ fún yín, ẹ̀ ń parọ́ fún mi. Ẹ̀ ń ṣe kí ni? Kí mo sọ pé ẹ̀ ń ṣe?
Ẹni mò ń parọ́.
Ẹ má parọ́ fún mi.
Táwọn ọmọ tèmi tó fẹ́ jáde láago 2. Tí mo rí báyìí mo sáré lọ.
Ó yá, mò ń gbọ́ yín, kí lẹ porúkọ yín?
Sọ̀rọ̀ sí o.
Tósìn.
Tósìn kí ni?
Tèmítọ́pẹ́.
Kí ló ń sọ́ni mú yín?
Akínrúlé.
Ẹ?
Akínrúlé.
Akin Akínrúlí.
Rúlé.
Ó ti tó gbà wọn tẹ́ ti ń ṣiṣẹ́ láàbì Tẹ́ ti ń ṣe, àwọn olè máa ń kọ́ ọmọ lọ fún?
Tó ọdún 2. Wọ́n wà ní.
Olè ló ń kó fún?
Tọ́lá Tósìn.
Mi gbọ́.
Tọ́lá Tósìn Kẹ́hìndé Túndé.
Làwọn wo nìyẹn?
Àwọn tá a jọ ń.
Àwọn tẹ́ jọ ń ṣiṣẹ́, ibo náà wà?
Ẹ̀mí ọ̀rọ̀ wọn ti sá.
Ibo ni wọ́n wà?
Àlàyé tó kàn fẹ́.
Ibo náà wà? Ẹ dáhùn, ibo náà wà?
Sọ̀rọ̀ sọ̀rọ̀ fún sọ̀rọ̀.
Màá sọ̀rọ̀.
Ibo ni wọ́n wà?
Wà ní Amúlòkó.
Ẹ́? Amúlòkó. Sáwọn náà wá ran yín wá báyìí. Àwọn wo lẹ máa ń kó ọmọ lọ fún ni mo béèrè lọ́wọ́ yín.
Ẹ jẹ́ kó mú fún àtìkò tó débi tán lọ yẹn.
Àwọn wo lẹ máa ń kó ọmọ lọ fún? Ẹ́?
Ó yá sọ̀rọ̀.
Àwọn wo lẹ máa ń kó ọmọ lọ fún?
Ọkọ mi.
Ọkọ yín. Àwọn wo lẹ jọ ń kó ọmọ lọ fún? Àwọn wo lẹjọ máa ń kó ọmọ lọ fún? Ẹ́?
Tó ìkan Tósìn.
Tósìn. Màmá, ẹ̀ ń parọ́ o. Ẹ̀ ń parọ́ o. Àwọn wo lẹ ń kọ́ ọmọ lọ fún?
Kò sí nǹkan kan.
Ó yẹ ẹ dá mi lóhùn. Ẹ fẹ́ jẹ́wọ́ àbí?
Ayé máa jẹ́wọ́.
Ẹ fẹ́ jẹ́wọ́ àbí?
Ayé máa jẹ́wọ́.
Àwọn wo lẹ ń kọ́ ọmọ lọ fún? Ní tí mo béèrè lọ́wọ́ yín nìyẹn.
Tọ́lá.
Màmá, ṣé ń gbọ́n tí mo sọ? Ṣé ń gbọ́n tí mo sọ? Mi ì sọ pé àwọn tẹ́ jọ ń ṣiṣẹ́ báyìí.
Òkè.
Àwọn tẹ́ ń kó àwọn ọmọ tẹ́ ẹ bá kó, àwọn tẹ́ ń kó wọn lọ fún. Ẹ ṣetán àti jẹ́wọ́. Ẹ jẹ́ ń pa kámẹ́rà nígbà yẹn káwọn èèyàn dáwọ́ jọ fún yín. Kán bá dáwọ́ jọ fún yín ní ìṣẹ́jú 5.
Ayé ò ní bàjẹ́ gbà. Ó yẹ ká sun ilé ìdáhùn.
Tán bá dáwọ́ jọ fún yín ní ìṣẹ́jú 5, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ṣé kí n pa kámẹ́rà báyìí? Ẹ dáhùn. Àwọn wo lẹ̀ ń kọ́ ọmọ lọ fún?
Ilé ẹjọ́ tó lọ.
Màá kó fọnu fún yín o. Mo ní ta lẹ̀ ń kọ́ ọmọ lọ fún?
Tósìn àmárùn.
O obìnrin èyí tí mo lo ẹ tó fún ẹ. Ta ni àwọn tẹ́ jọ ń ṣiṣẹ́? Àwọn wo ni ẹ̀ ń kó ọmọ lọ fún? Ó dà, ẹ jẹ́ ń béèrè báyìí. Ó ti tọ́ ọmọ ẹ lọ́dún 2 tẹ́ ti ń ṣiṣẹ́ èrè.
Bẹ́ẹ̀.
Ọmọ mélòó lẹ ti kó?
Ọmọ márùn.
Ọmọ márùn lẹ ti kó. Níbo lẹ ti kó wọn?
Amúlòkó.
Amúlòkó lẹ ti kó wọn. Ṣé ẹ mọ orúkọ àwọn ọmọ tẹ́ ń kó?
Bẹ́ẹ̀.
Ó yá, kí ló kọ àwọn ọmọ tẹ́ ti kó? Ẹ dá.
Tósìn. Tọ́lá.
Ẹ ti ṣe tán. Ọmọ Nàìjíríà, agbègbè Alágọ̀ọ́lá wa yìí ní Àpáta nílùú Ìbàdàn, níbi tí ọwọ́ ti tẹ afurasí ajínigbé Ó múra bíi ẹni tí ó ní àrùn ọpọlọ. Èmi fúnra mi mo ti gán ni rẹ̀ tó ti gba wájú ilé tèmi gan gbé kọjá, ṣùgbọ́n ìṣọwọ́ tó ṣe kí mi, mo rò bẹ́ẹ̀ tó ní gángangan ni ara ò fún mi. Èmi ti wá múra, mo ti ń jáde kí wọ́n tó wá pè mí pé báyìí káwòdì báyìí kàṣá. Mo wá ní ẹdúró náà, ẹ̀ ń tẹ́ ẹ rí o, aṣọ wo ló wọ̀? Mo ní sàṣọ blue ni wọ́n ní hẹn. Mo ní àjọ débẹ̀ ni òun ló gbé mi débí lọ́sàn-án tòní. Bẹ́ẹ̀ tí ń wò ẹ́ máa ṣí ààrẹ. Ẹ jẹ́ kí ojú àwọn aṣebi, àwọn ẹni bí, àwọn abiagba, àwọn èèyàn kà, ẹ jẹ́ kójú wọn hàn dé. Òun wá rèé, àwọn ìpara bí òòka, àwọn owó tí wọ́n fi máa ń tan àwọn ọmọ ọlọ́mọ, búrẹ́dì rèé àti mọ́ínmọ́ín.
Ẹ gbójú sókè, ẹ gbé sókè.
Eléyìí tí wọ́n fi tan àwọn ọmọ ọlọ́mọ pé kán wá gbà òun lélẹ́yìí. Ó lámúlòkó lòún gbé, ó sì wá láti Amúlòkó. Béèyàn ó bá wá látàmúlòkó, ẹjọ́ béèyàn ó wá látàmúlòkó sírú agbègbè yìí, ó kéré tán kò wá ná rárá. Ní àlọ yóò ná owó 1,000 sí 1,500. Àwọn ọmọ ògo wẹrẹ ló pọ̀ ńlẹ̀ yìí. Ilé ìwé tó jẹ́ ti àwọn aládàáni tó jẹ́ àwọn ọmọ kéékèèké ọ̀pọ̀ lágbègbè yìí. Ẹ wojú ẹni ibi ìyá gbójú sókè.
Ẹ gbójú sókè, ẹ ṣí sórùn.
Ṣẹ́rí Mo ń bọ̀ mọ́ àwọn ìbéèrè tí màá tún bí yín báwọn ọmọ Nàìjíríà ti ń wò wá yìí.
Ẹ ṣí sórùn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo ní ìṣẹ́jú péléte láti lò fún yín. Kó má blow mú, ẹ fi mú ẹ lẹ̀, ẹ fi mú ẹ lẹ̀. Tí a bá kú òǹbí, bí a bá lè lọ sí iléeṣẹ́ rédíò pọ̀ ńbàdàn, bá a bá lè dé Àgídìgbò, a lè dé Fresh FM. Bá a lè dé Fresh FM, a lè dé Lágelú. Bá a lè dé Lágelú, a lè dé ọ̀pọ̀ rédíò station níbi tí rédíò station pọ̀ dé. Màmá, gbójú sókè. Tí n bá bi yín béèrè, tẹ́ ẹ̀ bá ti dáhùn láàrin ìṣẹ́jú 5, máa pa kámẹ́rà yìí, màá sì nìkan ní tó bá ti wù wọ́n kàn ṣe fún yín.
Táyà wà níbẹ̀, á sáré sí.
Ó pẹ́, ó pẹ́, aláàánú. Ó pẹ́, ó pẹ́, ó di èyí. Ọmọ àdúgbò làwọn ẹ máa wà wá lọ́wọ́ tó yẹ pé ọdún ti dé náà, ẹ wà wọn lórí burúkú.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wá dákun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Màmá, ó yẹ ẹ kúnlẹ̀ torí pé ẹ jókòó ara dẹ̀yìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí pé ẹ jókòó ara dẹ̀yìn. Ṣẹ́rí tẹ bá ṣe fíìmù ń bí, Ọlọ́run gbọ́, màá ní kàn ṣe fíìmù fún yín. Ó yẹ gbójú sókè òkè, ẹ máa wojú mi, ẹ máa wojú mi, ẹ máa wojú mi. Ìbéèrè tí n bá ti bí yín òní kẹ́ ẹ dáhùn. Ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ gbójú sókè, òkè ní kẹ́ ẹ máa wò.
Sọ̀rọ̀ ẹ̀já yọ létí ẹ o.
Kí lorúkọ yín?
Tósìn.
Tósìn kí ni?
Tèmítọ́pẹ́.
Ẹ̀hẹ́n. Kí ni surname yín?
Akínrúlé.
Akínrúlí. Ọmọ ìlú wo ni? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ ìlú wo lẹ pè yín, lẹ pera yín? Ẹ
Máa wọ kámẹ́rà kọ́lá bá tiẹ̀ jẹ́, máa wojú kí ló fẹ́ sórí burúkú.
Ẹ ní sùúrù, ẹ má nà ẹ ní sùúrù. Ó yá, ọmọ ìlú wo ni yín?
Ẹ̀gbọ́n ṣe lé yóò lè.
Ẹ kí lẹ pè é?
Ẹ̀rọ bí ẹ bá mú dé yìí tí mo wà láyé ìbàjẹ́ tó dábàá mú lọ sí àbáyé rẹ bàjẹ́.
Ẹ sún kúrò lọ́nà.
Gbé lọ.
Ẹ sáré bẹ̀rẹ̀ gbá.
Ó yá, ó yá, máa kó, máa kó, máa kó.
Ẹ dáná sí gbogbo ẹ, kẹ́ dáná sí gbogbo owó evidence. Ẹ gbogbo iṣẹ́ ìwé tó kọ̀ nìyẹn.
Irọ́, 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 irọ́ o. Ee, bọ́bá.
Ọgbẹ́ni kò lè jọ bẹ́ẹ̀, olùkáwọ̀ rẹ̀ ń tẹnu wọ́n kó wọ́n gan. Sóògùn ẹ̀ bá mú gbogbo yín tẹ wá bíbá yìí. Kó dá wèrè o.
Wọ́n bá yín gorí ẹ̀ náà. Irọ́. Bóyá
Voters card kan náà lélẹ̀ tó wà nù ẹgbẹ́. Voters card.
Ní sùúrù, ẹ ní sùúrù. Ee, ta ló lélẹ̀? Ẹ kí lorúkọ ọmọ yín?
Fúnmiláyọ̀.
Ẹ jọ bàbá mi. Kí lẹ porúkọ ọmọ yín?
Fúnmiláyọ̀.
Ṣé Fúnmiláyọ̀ lélẹ̀? Mò ń bọ̀, ẹ jọ. Ṣé Fúnmiláyọ̀ lélẹ̀? Ẹ Ilẹ̀ lẹ ti rí i.
Ilẹ̀ mo ti rí.
Nọ́mbà tẹ́ kọ sára pépà yìí ńkọ́? Ẹ mú jáde.
Daddy wà lórí nọ́mbà yẹn.
Nọ́mbà daddy iṣẹ́ tí wàá pè wọ́n.
Wọ́n kúrò lé láàárọ̀.
Mi ò lè dọ́fẹ́.
Kí lẹ porúkọ ọkọ yín ná?
Kọ́lá.
Nọ́mbà méjì ni ó kù, nọ́mbà kan. Nọ́mbà méjì la rí.
Ó yá, ìbéèrè tó kù tí mo fẹ́ bi yín rè, ẹ gbójú sókè. Ẹ̀yin mélòó lẹ jọ wá sádùúgbò yìí?
Márùn.
Mi gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀yin mélòó lẹ jọ? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin mélòó lẹ jọ wá sádùúgbò yìí? Mi gbọ́. Ṣé ẹ gbọ́n tí mo béèrè? Kí ni ìbéèrè tí mo bi yín? Ẹ ní sùúrù o, àwọn tó wà lẹ́yìn. Ẹ̀yin mélòó lẹ jọ wá sádùúgbò yìí?
Wá 20.
Sọ́ọ́ sókè wèrè.
Ẹ mọ tó ṣẹlẹ̀, màá yọ̀ǹda wọn fún ẹ. Ní tó bá wù wọ́n kán dá sẹ̀ríà fún ẹ. Mi gbọ́, kán tiẹ̀ ọkọ́ dá sẹ̀ríà fún ẹ. Sọ pé wọ́n tí ì nà ẹ kó lẹ́yìn kámẹ́rà.
Àdá yẹn dà.
Ṣé ẹ ṣe tán àti jẹ́wọ́ mọ̀mọ́? Mo ń bọ̀. Ṣé ẹ ṣe tán àti jẹ́wọ́? Ẹni sùúrù, kò tí ì jẹ́wọ́ àkọ́kọ́ àti lè bọ́ sí ìbéèrè kejì.
Gbójú sókè.
Ṣé o ti ṣe tán àti jẹ́wọ́? Tó o bá ti ṣe tán àti jẹ́wọ́, ìṣẹ́jú 5 ni wọ́n ti ẹ̀ lè dáná sun. Ẹ lè dáná sun. Ó yá, ẹ̀yin mélòó lẹ́jọ́? Ẹ gbójú sókè. Òkè ní kẹ́ máa wò. Gbójú yẹn sókè. Fún mi igi yẹn náà. Ẹ gbójú yẹn sókè. Ó yá, ẹ̀yin mélòó lẹ́jọ́ wá sàdúgbò yìí? Ẹ̀yin mélòó?
Márùn.
Ẹ̀yin mélòó?
Kí ni ha? Ó yá fún bí a ti ń bá ètò lọ, ọmọ Nàìjíríà, agbègbè Alágọ̀ láwa yìí ní Jankata Àpáta nílùú Ìbàdàn, níbi tí ọwọ́ ti tẹ afurasí ajínigbé, níbi tí afurasí ajínigbé tọ́wọ́ ti tẹ obìnrin sọ ní àwọn wá ń ṣiṣẹ́ láabi láti agbègbè Amúlòkó. Níbẹ̀ la wà yìí. Bí nǹkan sì ṣe ń lọ òun làwa náà ń tẹ̀lé yìí, tá ó sì mọ ètò gbogbo tá ó mọ̀ ṣe lé lórí.
Bí mo ṣe ń wo ìhòòhùn
Ta ló fẹ́ tẹ̀lé wọn?
Ó yá, páàkì gbogbo ẹrù ẹ.
Wo ìkejì ẹ̀yẹ ojú lọ ó lóun ò bí pé ìgbà yẹn kó tó máa ṣe interrogation.
No, a lè ṣe ń bíbà ẹ̀, kò sí tó ní ká má ṣe ń bíbà ẹ̀.
Iṣẹ́ ẹ̀ máa gbé lọ.
Páàkì gbogbo ẹrù ẹ, ẹ jẹ́ kó máa gbé lọ síbi tó bá fẹ́ gbé lọ.
Gbogbo owó yẹn ní kókó.
Gbogbo owó yẹn pátápátá.
Páàkì gbogbo ẹrù ẹ.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ gbégi dání, ẹ gbégi lẹ̀ o, ẹ gbégi lẹ̀ o, ẹ gbégi lẹ̀, ẹ jọ sọ, ẹ gbégi lẹ̀ o.
Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Pọ́ìntì kan náà ń bí lè sí àwọn mélòó ló wà ní tí òun nìkan ló wà ní ó láwọn márùn-ún láwọn wà láwọn ọmọ ta ló wà lágbègbè.
Ẹni kó máa bọ̀, ẹni kó máa bọ̀, ẹni kó máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Kọ́ máa lọ. Kọ́ máa rí mi.
Máa bọ̀.
Tó kọ́ fẹ́ gbà
Wọ́n ti dá dúró ti fẹ́ nà.
So ẹ jọ̀ọ́, a fẹ́. Ó yá.
Ẹjọ́ sa gbogbo àwọn ẹrù rẹ̀. Ẹ fa okùn ẹ, ẹ fa okùn ẹ. Ọmọ tó káwọn ẹ.
Ó ní ẹ̀sìn ẹ ti jẹ́ kí ìgbálẹ̀ yẹn kó dànù. Ìgbálẹ̀ yẹn wà oṣù kan tẹ́lẹ̀. Ó yá, owó tó wà mẹ́rin dájú
Gbogbo ìgbálẹ̀ yẹn. Gbogbo ìgbálẹ̀ yẹn kó o.
Fídíò, ó ṣe fídíò, gbogbo ètò ìṣe mi ò yẹ kó lọ yẹ kó
Ìgbàlẹ̀ sílẹ̀. Nǹkan tó ń tẹ̀lé ló dájú is the number two. That's the number two.
Ẹ gbọ́dọ̀ àgídìgbò wọn gbogbo alámọ̀.
Ó yá.
Ẹ má jẹ́ owó ọdún márùn-ún wá gan. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ má nà sẹ́.
Ẹ filẹ̀. Ó yá.
Ẹ filẹ̀.
Àwọn ló fẹ́ tẹ̀lé sà.
Ó tọ́ wà bí.
Ó yá.
Ẹ má nà. Ẹ máa wọ́ lọ. Ẹni tí yóò jẹ́ báwo lè sọ̀rọ̀. Ẹ lè sọ̀rọ̀ náà máa ní. Ó lé ọmọ, ó lé ọmọ kékeré lọ, ó fẹ́ lọ láwọn ọmọ.
Bí gbogbo agbègbè ṣe dá bẹ́ẹ̀ la rí pé àwọn èèyàn túyáyá túyàyà jáde láti wá mọ bí ohun gbogbo bó ti ṣe fẹ́ lọ lẹ́yìn ẹ̀. Ní báyìí, àwọn èèyàn ti ṣetán láti tẹ̀lé afurasí ọ̀daràn náà, eléyìí tí wọ́n fura sí gẹ́gẹ́ bí ajínigbé lágbègbè yìí, Alágọ̀ọ́ ní Àpáta nílùú Ìbàdàn. Níbẹ̀ la wà yìí. Tọ́ bí ohun gbogbo bá ti ṣe máa jẹ́, àá tún máa jábọ̀ rẹ̀ fẹ́yìn ọmọ Nàìjíríà. Tọ́ àfi kí kálukú ṣọ́ ara rẹ̀, kálukú sì máa ṣọ́ ọmọ rẹ̀, kálukú máa mójútó ọmọ rẹ̀ lásìkò tá a dé dúró báyìí, torí àwọn ẹni bíi fàpòsùn, àwọn ò wọn ò sinmi, wọn ò sì tẹ̀tì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ọmọ Nàìjíríà ni wá. Àwọn èdè àìyedè ò lè má ṣẹlẹ̀, àìgbọ́ra-ẹni-yé kò lè má wáyé lórí irú nǹkan báyìí. Òun ló fa gbogbo ohun tí ń lọ lọ́wọ́ yìí. Àwọn kan pé presidential treatment ó ní ẹ̀ ń fún un, pé ó yẹ kí wọ́n ti kọ́kọ́ lù ú bí ẹni lu bàrà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ètò wa nílẹ̀ Nàìjíríà, a ní láti ṣe bó ti bá ti ṣe ẹ kó ba lè rí bó ti yẹ kó rí. Tọ́ níbi táwa dé dúró yìí, àwa yọ̀ǹda wọ́n mọ̀ gbé lọ sí àwọn ibi tí wọ́n ti lọ ṣe iṣẹ́ tó kù lórí rẹ̀, ṣùgbọ́n ìròyìn àkọ́kọ́ bó ti ń lọ tá a já balẹ̀ fún yín òun lélẹ́yìí. Tọ́ ọmọ Nàìjíríà, ẹ̀já máa ṣọ́ra wa, ká sì máa ṣọ́ àwọn ọmọ wa, kọ́lọ́run ọba